Ẹ kú déédéé wòyí, orúkọ tèmi ni Yomi Shokoya Èkó. Ah, advice ni fún gbogbo wa. Ẹ jọ̀ọ́, ẹ yẹ ká jẹun tó dáa sẹ́nu ara wa. Some people, wọn kì í lè ra oúnjẹ tó dáa sẹ́nu ara wọn. Ẹlòmíì kò tí ì lọ sí restaurant rí pé kóun lọ treat ara wọn. Ẹlòmíì, pọ̀nmọ́ ló máa máa já ní pọ̀nmọ́ da yẹ́ pọ̀nmọ́ da bọ́ tó lè máa jẹ pọ̀nmọ́ everyday. Ìwọ tí wọ́n bá rí lìwò pọ̀nmọ́ ló fi ń ṣe bàtà, ló fi ń ṣe báàgì láwọn ìlú mi, but à ń jẹ́. Yẹ ká jẹun tó da sẹ́nu ara wa o. Nǹkan tẹ́yẹ bá jẹ lẹ́yẹ máa gbé fò o. Ẹlòmíì tó bá fẹ́ ra oúnjẹ bó máa nà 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 ni wọ́n dẹ̀ ń ṣiṣẹ́. Some people rather send home to Nigeria. Wọ́n máa fún yàn àti jẹun sínú ẹnu ara wọn máa le kókókó fún wọn. Wọ́n fẹ́ ra ṣùgbọ́n wọ́n máa ná ní. Wọ́n fẹ́ ra ẹ̀wà, wọ́n máa ná ní. Wọ́n ti gbàgbé pé tí wọ́n bá ti pajú dé, that's it. There's no coming back to this world anymore. Ẹ ká jẹun tó dáa sí ẹnu ara wa o. Because mo rí èèyàn kan ní anything tó bá fẹ́ ló máa ná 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 ló máa ní lára láti jẹun gidi sẹ́nu ara ẹ̀. Ó dẹ̀ ń ṣiṣẹ́ 12 hours, 6 days a week ló ń ṣe. But láti náwó sáré, ó máa ń difficult fún òun ṣe project, òun ṣe project ní Nàìjíríà. Ó dẹ̀ lè jẹun tó dáa sẹ́nu ara ẹ̀ l'Amẹ́ríkà ń bì. Ah, bí àfiṣe ni ṣá. Mo sọ fún wọn, mi mọ̀ bóyá ó dùn o. But mo sọ fún pé kó tọ́jú ara ẹ̀, jẹun tó dáa. Treat yourself. Sometimes you don't even have to cook in the house. Treat yourself. Go to a restaurant and eat there. Lobster wà ń bẹ̀ jẹ́. Tó yẹ pé Nigerian restaurant náà ní lọ jẹun níbẹ̀, kì í ṣe dandan kíyàn máa sóúnjẹ everyday. Treat yourself, wọ́n ló ń ṣiṣẹ́ yẹn. Ẹlòmíì máa fi ebi panú báyìí, kò ní lè jẹun. But tó bá pè ní Nàìjíríà pé send money, òun ló kọ́kọ́ máa send owó yẹn. Nobody is going to be there for you tó bá jẹun gidi. Ṣé ẹni tó jẹun gidi ló tẹ̀ fẹ́ ra vitamins tó fẹ́ lò? Ẹlòmíì ò fẹ́ ra vitamins, ó máa ná náà ní the cheapest ló máa wá káàkiri, and you working and working and working. Ibi tọkàn ti máa rí ni pé kó fẹ́ jáde kẹ́ múra gágágá. Ẹ yẹ ká jẹun tó dáa sẹ́nu ara wa o. I treat myself. Ìgbà mi mo kàn máa sọ fọ́kọ mi pé má jẹ́ ká sóúnjẹ ọ̀, má jẹ́ kí n sóúnjẹ. Ìwé mi mo máa ń sóúnjẹ, ó kàn lè sóúnjẹ fún rẹ̀ ńgbà mi. Let us go out and eat. On our birthdays, we treat ourselves. On our anniversary, a lọ jẹun níta. Ìgbà mi àárọ̀dọ̀ oúnjẹ, ó lè lọ gbé ọ kí n máa bọ̀ láti ibi iṣẹ́, máa gbé oúnjẹ yẹn. Because báwo ni o ṣe fẹ́ máa ṣiṣẹ́ tó ní lè jẹun gidi sí, tó máa fi ebi panú ara ẹ? Wọ́n máa fẹ́ lọ róúnjẹ ní store náà ni. Èyí tó bá cheap, tó bá wà cheaper jù ní ẹja ló máa rà. Wọ́n á lélẹ̀ 4.99, ó ti wọ́n jù. Wọ́n máa wọ ẹja 199 tó máa jẹ. Lady yẹn, jọ́ta jọ lọ sí store, kò lè ra salmon 7.99. Ó ló ti wọ́n jù. Mo ní nǹkan tó máa jẹ sẹ́nu ara ẹ, 7.99 per pound tó máa gbé. Mo ní even salmon tí wọ́n bá lọ jẹ níta, ó máa wọ́n jù yẹn lọ. Ìgbà míì tí máa lọ síbẹ̀ yẹn, tí máa ra salmon yẹn, àwọn mi like ẹ̀. Mo lè ra ńláńlá yẹn bíi méje, màá ní kó bá mi gé sọ́nà mẹ́ta mẹ́ta, màá dé season ẹ̀, máa kó sínú freezer. Táwọn ọmọ mi bá wá, wọn kàn máa mú bẹ́ẹ̀. Mo ti kọ salmon, season salmon sí. Bí ìyá ni ṣá, kí wọ́n má lè jẹun gidi sẹ́nu ara ẹ̀. Ẹ ká jẹun sẹ́nu ara wa o. Nǹkan tí ẹyẹ bá jẹ ló máa gbé fò o. Jẹun gidi, inú ẹ̀ pàápàá á ṣàdúrà fún yàn pé òun róúnjẹ gidi. Ṣé wọ́n máa mu gàárì? Ẹlòmíì gàárì ló máa mu ṣá. Àwọn ọlọ́mọ gàárì àtẹ̀pà. Èmi náà like gàárì àtẹ̀pà, but not every day.
Ẹ jẹ́ ká jẹun tó dáa sẹ́nu ara wa o. Wọn ò dẹ̀ ní fẹ́ lòmíì ṣe wá. Peace out, ire o.